Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀dẹ̀ òdòbí, àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ǹjẹ́ ẹ fẹ́ gbọ́? Èmi mọ̀ pé ó ṣeé ṣe o kí Shettima má gba tèmi mọ́, ṣùgbọ́n èmi náà jókòó, mò ń dúró dè é. Kódà mo mọ̀ pé ó ṣeé ṣe kó wá dojú sọ mí o, mo ṣeé ṣe kó wá dènà dè mí, ṣùgbọ́n èmi náà ń dúró dè wọ́n o. Ta ló sọ èyí? Ayọ̀délé ni o. Ó sọ òkú ọ̀rọ̀ gbáǹkọ́gbì sí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, wòlíì ni wòlíì ti INRI Evangelical Spiritual Church, ìyẹn Primate Elijah Ayọ̀délé, ó ti sọ, ó ti fi hàn gbangba, ó tún ti pariwo síta pé ẹ wò ó, mi ò ṣalátìlẹ́yìn fún igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà mọ́, ìyẹn Kashim Shettima. Ó ti declare pé owó tí ẹ gbàgbọ́ nínú Shettima mọ́ rárá rárá rárá. Kódà mi ò gbàgbọ́ nínú wíwà ní orí ipò Shettima nítorí kò já mọ́ nǹkan kan. Ah, ọ̀rọ̀ yẹn le, ọ̀rọ̀ yẹn kí bàbá ní parọ́. Ẹ wá gbọ́ bó ṣe sọ. Ayọ̀délé sọ wípé ó sọ ọ̀rọ̀ yìí, ó ní ṣe rí ọ̀rọ̀ tó ń jábọ́ lẹ́nu mi yìí. Ayọ̀délé said his decision was guided by divine revelation, not personal disagreement. Kò ṣe ọ̀rọ̀ lásán o, bí kò ṣe ọ̀rọ̀ àtọ̀run wá. Ẹ wá gbọ́ bó ṣe sọ. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń ti Shettima lẹ́yìn, tí mo máa ń sọ pé máa jó lọ, àwọn ẹ̀yìn rẹ, ìwọ ló lè ṣe é. Ó ní ṣùgbọ́n sìn mi ò ṣe bẹ́ẹ̀ mọ́ o, nítorí pé kí Shettima wà lórí ipò yẹn, ó ní yóò tún máa dákún ìṣòro ni. Ẹ wá gbọ́, ó ní wíwà láàyè Shettima ń bẹ̀ yẹn, ó ló ń dákún ìṣòro ni o. Èyí ló wá mú kí àlùfáà yìí pariwo síta, pàápàá jùlọ lórí bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe lọ. Ó ní mo mọ̀ pé ó ṣeé ṣe kí Shettima má gba tèmi mọ́ o, èyí ò ń ṣàrùn, mò ń dúró, ó dẹ̀ ṣeé ṣe kí wọ́n wá dènà dè mí. Bákan náà mo sì ń dúró dè wọ́n, ṣùgbọ́n tẹ́ bá rí bó ṣe ń sọ yẹn, ó ti fi hàn pé òun gan ti gbáradì, kò kí ẹni tí tó bá ṣẹlẹ̀. Ó wá gba ìjọba lámọ̀ràn wípé tó bá ṣeé ṣe, ẹ pààrọ̀ igbákejì ààrẹ. Ó ní ẹ pààrọ̀ rẹ̀, kẹ́ fi Kìrìsìtẹ́nì dí i, kẹ́ má ṣe ní Muslim Muslim ticket. Ó ní bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, ó ṣeé ṣe kí orílẹ̀-èdè balance díẹ̀, kó jẹ́ pé ọpọlọ yóò ní jẹ́ ọpọlọ tó sùn sójú kan náà. Ó ní èmi ò ní kí Shettima gba tèmi o, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ò ní ká má ṣe kíni, ká má sọ òun. Bọ́dá Shetty, àríṣẹ́ ọwọ́ yín. Ẹ gbọ́, ó dìídì sọ̀rọ̀. Ayọ̀délé wá parí ọ̀rọ̀ rẹ̀ tán. Ó ní ẹ wo eléyìí, tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ó ṣeé ṣe kí orílẹ̀-èdè tẹ̀síwájú. Ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́n tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ nìkan ní kí ló dé tí wọn ò ní dènà díẹ̀, àbí nígbà tó fi iṣẹ́ ó ní when you leave your so-called calling, ó fi ìpínlẹ̀, ó wá sọ̀rọ̀ ẹ̀ di politician pastor. Bẹ́ẹ̀ nìkan ní èé àtìlẹ́gàn èmi kò tiẹ̀ gba ti Shettima àbí. Ó ní ẹ máa gbọ́, "I am not a fan of Shettima. You once said without him, Tinubu's second term post is a threat." Ó ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pé tí ò bá sí Shettima, ó ṣeé ṣe kí bàbá Tinubu má lọ lẹ́lẹ́kejì. Ó ṣáà like kó bá tán àwọn èèyàn ṣáá ọ̀rìn dídé mọ̀ pé Ọlọ́run sọ pé ọ̀rọ̀ yẹn yìí. Bẹ́ẹ̀ nìkan ni ìwọ tí ẹ ló mọ̀, ìwọ ló mọ̀. Ṣé ẹni tó ń sọ ikọ́ ni ó wà nínú ló wà ní ìdí rògbòdìyàn tí àwọn agbésùmọ̀mí fi ń kọlù wá lórílẹ̀‐èdè Nàìjíríà, àbí ta ló dálẹ̀? Bẹ́ẹ̀ já gbọ́ eléyìí ná, ẹ já tún ka àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Ìkan ló ní wòlíì mi, kí ló dé tẹ̀ ò rí pé Trump máa rán àwọn ọmọ ogun wá kẹ́ ẹ ti sọ ọ́, àbí wọn fi hàn yín ni? Àbí my prophet, why don't you see Trump sending soldiers coming in your prophecy?
Àbí is it because it wasn't put in the internet? For you people to claim that God told you, hey, it came by surprise. Ọ̀kan ní mo káàánú àwọn ọmọ ìjọ rẹ nítorí wọn ò mọ̀ pé ó ń tan àwọn ni. Ẹ jẹ́ á tún ka àtẹ̀jíṣẹ́ eléyìí náà. Eléyìí ní wòlíì pásítọ̀, ẹ dákun, please go and find out from your God when will Wike die. Ìkan ní ẹ lọ béèrè ìgbà tí Wike yóò kú. Ó ní since politicians are the only people who your God always reveal their case to you, please go and ask God where do we be expecting death of Wike? Ó ní he is giving this country too much political problem. Wọ́n tún ti ń rí kọ́ lọ rí ìran ikú sí Wike o. Bẹ́ẹ̀ nìkan ní ọ̀gá politician prophet, because American president is now interested in Nigeria Christian. Ó wá ní kíwọ náà lè sọ̀rọ̀. Bẹ́ẹ̀ nìyẹn ní Emmanuel, ó ní you were not there when Baba Tinubu pick him. Why now that you want Tinubu to drop him to balance leadership in Nigeria? Hey, ọgbọ́n Sodiq. Hey, bẹ́ẹ̀ nìkan ni politician prophet ẹ̀ tún ti dé. Ẹ̀já gbọ́n tí eléyìí sọ. Bẹ́ẹ̀ lélẹ̀ ní stop this particular topic, allow Shettima to be. Ó ní will you also say that Bat should not run for second term? Ṣé ẹ máa ní kí ààrẹ bàbá Tinubu kó má lọ fún ẹlẹ́ẹ̀kejì ni? Nítorí ẹ̀sìn kọ́ ni problem wa o, bí kò ṣe wípé ẹ̀ ń lúgọ sábẹ́ ẹ̀sìn fi dá ìwà wèrè sílẹ̀. Ẹ dẹ̀kùnà láti sọ nǹkan tí Ọlọ́run ní kẹ́ ẹ sọ, kọ́tọ̀kọ̀tàn ló dẹ̀kùn tẹ́ ẹ̀ ń sọ. Ọ̀rọ̀ yìí wọra. Ẹ jẹ́ á ka àtẹ̀jíṣẹ́ eléyìí. Eléyìí ní now where do we clear this now? Torí then why are you painting all Muslims as agbésùmọ̀mí and jihadists? There is no shame in saying it's your turn, the turn for Christians to replace Shettima, rather than running to US with several tons of lie. Èmi eléyìí ó ti fi hàn pọ́ máa gbésùmọ̀mí. Ẹ jẹ́ n porúkọ rẹ̀ tán. Gùlùmbà Musta, ó ní ẹ má wulẹ̀ sá lọ sọ́dọ̀ ayọ̀ ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè US mọ́, ẹ kúkú sọ pé Kristẹni fẹ́ gbàjọba. Bẹ́ẹ̀ náà lélẹ́yìn ní wòlíì politician, so you now find a real path to honour, but what is all the peanut you have been getting through this calculation called prophecy? Ọ̀rọ̀ yìí pọ̀. Wọ́n ní gbogbo ẹ̀gún wẹ́wẹ́ tẹ́ ẹ ti ń gbà láti bẹ̀ náà, kí lẹ fi dà tó? A ò ní rí jù báyìí lọ o, nítorí a máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀rẹ̀ o. Gbogbo ẹni tó wá láò ní dé, ó wọ́n láò ní dé bá o. La fi ń kí yín wípé ó dàbọ̀.